Aláròye máa wí o.
Ìṣẹ́ àtìyà kì í ṣe tàwọn ọmọ Nàìjíríà, Tinubu ló kó wa sínú ìyọnu Adébáyọ̀. Òǹdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìbò ọdún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP), Adéwọlé Adébáyọ̀ ti bẹnu àtẹ́ lu ìṣàkóso Ààrẹ Tinubu pé kò dáa. Ó ní ìṣẹ́ àtìyà kì í ṣe tàwọn ọmọ Nàìjíríà, ṣùgbọ́n ìjọba Ààrẹ Tinubu ló sọ wá sínú ìyọnu tá a wà yìí. Adébáyọ̀ sọ̀rọ̀ yìí nítorí tí àwọn ọmọ Nàìjíríà ń fojoojúmọ́ kúṣẹ̀ẹ́ sí i tí kò sì sí àpẹẹrẹ pé nǹkan máa tóó dáa láìpẹ́. Ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún 2026 yìí ni Adébáyọ̀ sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀. Ó ní kì í ṣe ipò ẹ̀yìn, ipò aburú tí Nàìjíríà wà yìí ló yẹ kí a wà, ṣùgbọ́n nítorí pé Ààrẹ Tinubu kò mọ ìjọba ṣe ní nǹkan kò ṣe lọ wọ́ọ́rọ́wọ́ láàrin ìlú lásìkò yìí. Àmọ́ ṣá o, ó ní nǹkan lè padà bọ̀ sípò bí àwọn ọmọ Nàìjíríà bá tètè yan adarí gidi tó máa gbé ìṣàkóso orílẹ̀-èdè yìí dé èbúté ayọ̀ láìpẹ́ ọjọ́. Ó ní ọdún kẹta rèé tí wọ́n ti gbàjọba lọ́wọ́ olóògbé Buhari, kò síyàtọ̀ kankan láàrin ìlú, àwọn ọmọ Nàìjíríà ń fojoojúmọ́ kúṣẹ̀ẹ́ sí ni, bẹ́ẹ̀ ni ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ń dẹnu kọlẹ̀ nígbà gbogbo. Ara kò dẹ àwọn ará ìlú rárá, ṣe ni nǹkan ń le sí i. Ogunlọ́gọ̀ àwọn ará ìlú nìyà ń jẹ lásìkò yìí, bẹ́ẹ̀ ìjọba Nàìjíríà kò rójútùú kankan sí ètò ààbò. Ohun tí mo mọ̀ tó sì dá mi lójú ṣáká ni pé ipò aburú, ipò ẹ̀yìn tá a wà yìí kì í ṣe ti àwọn ọmọ Nàìjíríà rárá o. Ìjọba tó wà lóde ni wọn kò kúnjú òṣùwọ̀n tó láti darí orílẹ̀-èdè yìí. Bí ẹni tó ní àfojúsùn gidi bá gbàjọba lọ́wọ́ àwọn tí wọ́n wà níbẹ̀ báyìí, nǹkan máa dáa. Bẹ́ ò bá gbàgbé, kì í ṣe Adébáyọ̀ yìí nìkan ló ti bẹnu àtẹ́ lu ìṣàkóso Ààrẹ Tinubu látìgbà tó ti gbàjọba. Àìmọye àwọn olóṣèlú lórílẹ̀-èdè yìí ni wọ́n ti fajúro gidi sí bí nǹkan ṣe rí láàrin ìlú táwọn ọmọ Nàìjíríà kò lè jẹun ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́. Ṣùgbọ́n àwọn ọmọọṣẹ́ ààrẹ kò rí eléyìí bẹ́ẹ̀. Gbogbo ìgbà táwọn èèyàn náà bá ti tako ìjọba Ààrẹ Tinubu làwọn ọmọọṣẹ́ rẹ̀ á ti bẹ̀rẹ̀ sí ní sọ̀kò ọ̀rọ̀ sáwọn ẹni bẹ́ẹ̀. Ohun tí wọ́n á sì máa sọ ni wípé adìyẹ ìjọba yìí ń làágùn, ìyẹ́ ni kò jẹ́ káwọn èèyàn ó rí i. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.